Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tó gba gbogbo ìlú, pàápàá ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni wípé aró òrókùn aró òrò ẹdìẹ láàrin olùdíje ẹni tí ó ń gbèrò láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún tó ń bọ̀, ìyún Sẹ́nitọ̀ Iyiola Omiṣore tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rí, pẹ̀lú kábíyèsí àrólé Oòduà Ọ̀jájá Apọ̀tẹ̀mọ́lẹ̀, ìyún Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a máa ti ṣèwádìí eléyìí látọ̀dọ̀ àwọn tí wọ́n ń bá Omiṣore jẹ tán bá mu àtàwọn tó súnmọ́ Ọọ̀ni Ifẹ̀ pẹ́kípẹ́kí, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé awuyewuye náà ó ń lọ lórí ẹ̀rọ ayélujára táwọn náà sì ń gbọ́ lóòótọ́, ṣùgbọ́n kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀ wípé ìjà wà láàrin Omiṣore àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ rárá àti rárá. Ǹjẹ́ kí ló bí ọ̀rọ̀ yìí? Kí ni ó fà á táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí tún máa gbé ìròyìn kiri lórí ẹ̀rọ ayélujára pé ìjà burúkú wà láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Sẹ́nitọ̀ Iyiola Omiṣore? Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé Sẹ́nitọ̀ Iyiola Omiṣore ó ti kéde pé òun fẹ́ ṣe ipò gómìnà tó ti wà lọ́kàn ẹ̀ tipẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀? Kódà Sẹ́nitọ̀ Iyiola Omiṣore ó ti fi 50 mílíọ̀nù náírà, ₦50 million tí wọ́n fi ń gba fọ́ọ̀mù gómìnà, ó ti gbà á nínú ẹgbẹ́ òṣèlú APC láti díje du ipò, tó sì jẹ́ pé ní oṣù kejìlá tí a máa wọ̀ nínú ọ̀sẹ̀ yìí, tí a wọ̀ nínú ọ̀sẹ̀ yìí, ó ní ètò ìdìbò abẹ́lé ètò ń pè ní primary election láti yan olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò wáyé. Ṣá ọlọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá, ó ní Sẹ́nitọ̀ Iyiola Omiṣore tóun náà jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ìlú máa ṣàbẹ̀wò sí ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ láti gba àṣẹ àti ìwúre kábíyèsí àti láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn ẹ̀ láti lè di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè ṣojú ọmọ Ilé-Ifẹ̀ àti láti jẹ́ ọmọ Ilé-Ifẹ̀ àkọ́kọ́ tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Ṣùgbọ́n nígbà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ò yọjú sí Omiṣore, tó jẹ́ pé àwọn aṣojú ló rán sí ìyún ẹni tó jẹ́ Ọbalùfẹ̀ ìlú Ilé-Ifẹ̀, Ọba Ìdòwú Adédiwúrà, iná mà ti ń gbé ìròyìn kiri wípé ìjà wà láàrin kábíyèsí àti Ọọ̀ni, àti pé ìdí ẹ̀ ní kábíyèsí fi sá fún Omiṣore tí ò lè yọjú sí nítorí pé irú ìpàdé bẹ́ẹ̀ ṣe pàtàkì, ó sì yẹ kí Ọọ̀ni fúnra ẹ̀ wà lórí ìjókòó tí kò yẹ kó rán èèyàn láti ṣojú ẹ̀. Eléyìí ló mà jẹ́ ká máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a ṣèwádìí, a sì gbọ́ pé kò sí ìjà rárá láàrin kábíyèsí àti Omiṣore o. A gbọ́ pé ojú kábíyèsí ló dì, kábíyèsí ní nǹkan pàtàkì kan tó ń ṣe tí ò fi lè yọjú sí Omiṣore ni. Bẹ́ẹ̀ la gbọ́ pé kábíyèsí fúnra ẹ̀ ó ti ṣàlàyé fún Omiṣore tí kì í sì ṣe wípé ọ̀rọ̀ ìjà kankan ló wà láàrin àwọn méjèèjì. Ṣá Ọbalùfẹ̀ tó ṣojú Ọọ̀ni, ìyẹn Ọba Ìdòwú Adédiwúrà, ó ti jẹ́ kó di mọ̀ pé láti ọdún tó ti ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ilé-Ifẹ̀ ò ṣe gómìnà rí. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn làwọn máa ń ṣàtìlẹ́yìn fáwọn ọmọ ìlú míì láti di gómìnà. Ṣùgbọ́n ó ní lọ́dún tó ń bọ̀ yìí o, lásìkò ètò ìdìbò gómìnà, ó láwa ló kàn ó, ìyún Ilé-Ifẹ̀ ló kàn, tó sì ní Omiṣore òun ló kàn fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí.